Tí mo fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ ìkan nínú àwọn ọba wa ni, kò jẹ́ tuntun. Bàbá wa ọlọ́lá jùlọ ni Emir. Ó yẹ ká sọ pé kábíyèsí, ṣùgbọ́n nígbà tó yẹ pé wọ́n kúkú ti di emir ni ló já sọ pé Emir Abdulrasheed, bàbá wa Olúwo ti ilẹ̀ Ìwó. Ìlú Ìwó kò ní bàjẹ́. Lákọ̀ọ́kọ́, ká tó tẹ̀síwájú, èèyàn burúkú ò sí, ìwà burúkú ní ń bẹ. Ènìyàn burúkú ò sí o, torí pé ènìyàn ní ń wu ìwà burúkú ni wọ́n sì máa sọ pé ẹni burúkú ni. Lẹ́nìí, mo wá fẹ́ dárúkọ nǹkan méje eléyìí tí bàbá wa Olúwo, Emir Olúwo, tí wọ́n fi yàtọ̀ sọ́ba ilẹ̀ káàárọ̀ òjíire. Ìgbà míì ń bẹ tó jẹ́ pé àtiwọ́ àtèmi àtẹnìkọ̀ọ̀kan wa, ǹjẹ́ tí wọ́n bá ní kó dákọ̀ nǹkan márùn-ún tó fún ọ ní sàmì pé ọmọ Yorùbá ni ọ́, kí ni wàá dárúkọ? Ìjẹ́ mọ̀ pẹ́lú mi ò ní ibi tí mo ti fẹ́ mọ́rọ̀ yẹn jáde nìyẹn o. Bó o ṣe ń gbọ́ mi yìí, dárúkọ nǹkan márùn-ún eléyìí tó jẹ́ pé ó fi ọ́ hàn pé ọmọ Yorùbá ni ọ́. Ọ̀kọlà kò dé ní, orúkọ rẹ kò tó jẹ́ Yorùbá kò dín méjì, ẹ̀sìn rẹ kò dín mẹ́ta, kí tún ní bẹ̀, ìmúra rẹ. Ẹlòmíì, gbogbo aṣọ tó ní pátá kò tiẹ̀ ní, kò ní ṣòkòtò àti ẹ̀wù, kò ní native, jàlábíà níbi aláfiṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò fi ọ́ hàn gẹ́gẹ́ bí ẹni pé ọmọ Yorùbá ni ọ́. Ọpọlọ sàásù bẹ́ẹ̀. Ǹjẹ́ tí wọ́n bá ní o kíra rẹ, sóò lè dákì, sóò tiẹ̀ lè kí oríkì? Bọ́mọ bá ń sunkún lẹ́gbẹ̀ẹ́ rẹ, sóò lè sọ pé ọmọ Abímbésù tàbí ọmọ Ìkòyí Ẹ̀ṣọ́ tàbí Arólú Owó? Ìjọ tiẹ̀ sóò tiẹ̀ móríkì rẹ? Wọ́n ń kí lẹ́gbẹ̀ẹ́ rẹ gan, ọmọ pé wọ́n lọ ń jẹ́ bẹ́ẹ̀. Ní pé láìsí àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé orúkọ tán bàbá yín tó filẹ̀ pé à ilé yín o, ilé Ọ̀ṣun fi adé ni, ẹlẹ́yin ọ̀jẹ́ Ọ̀ṣun fi adé mọ́, Jésù fi adé lókù, Ànábì fi adé lókù. Ilé yín jẹ́ ajógbẹlẹ́dẹ̀, ẹlẹ́yin ọ̀jẹ́ ajógbẹlẹ́dẹ̀ mọ́, ẹ ti dílé ajógbàdínì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, bí ìgbà téèyàn ń sọ orírun rẹ̀, téèyàn ń sọ ọ́nù ni. Ìyálẹ̀ eégún lẹ́yìn tí ẹ̀wà tó nílé tí wọ́n fi ń pelé yín lẹ́sọ pé ẹ̀jẹ̀ yàn mọ́ o, ó ti di Jésù tàbí Ànábì. Ṣùgbọ́n jẹ́ ń sọ kínní kan fún ọ níbi ẹ káàárọ̀ ilẹ̀ káalẹ́ ọ̀padà bá. Gbogbo nǹkan tó bá lè mú ọ yàtọ̀, tó jẹ́ pé aburú ni ó lead sí, bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká ṣàtúnṣe lórí ẹ̀. Nílẹ̀ káàárọ̀ òjíire, Olódùmarè tó dá wa síbẹ̀ kò sí àṣìṣe. A ti jẹ́ pé wa nínú ọ̀pọ̀lọpọ̀ ètò tá a ti ṣe sẹ́yìn pé nǹkan mẹ́ta lọ́lọ́run máa ṣe fún yàn láyé àlọ́bẹ̀ lẹ́nìí. Ìwọ la ní kó bira rẹ, kó yẹra rẹ wò, torí pé ń tó jẹ́ ká mọ̀rọ̀ Emir Olúwo wa ni pé gbogbo ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta, lórí gbogbo ẹ̀sùn eléyìí tí ilé òkèèrè tí wọ́n fi kàn wọ́n, tí wọ́n sọ pé lágbájá o, ò tó bẹ́ẹ̀ tọ́wọ̀ lọ Amẹ́ríkà mọ́, àti gbogbo àwọn ẹ̀sùn ó ṣẹ̀wọ̀n ni, ó ṣẹ̀wọ̀n oṣù 12, ó mú fake check, ó mú lọ sí bank, gbogbo àwọn nǹkan èyí ló ṣe, èyí ò ṣe, ọ̀daràn tí ń pe olóríire èèyàn ní àná mi, gbogbo àwọn nǹkan tó ti lọ́pọ̀ bí ẹsẹ̀ télọ̀. Àwọn nǹkan wọ̀nyí, mo wá jókòó, mo wá rò pé Olódùmarè, níbo là ń bálé ayé lọ? Ìṣẹ̀sìn Olúwo, ó sì yẹ ká máa rí wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni, ó yẹ ká máa rí wọn gẹ́gẹ́ bí amòye ni, ó yẹ ká máa rí wọn gẹ́gẹ́ bí aṣíwájú tó ṣe é fọlá ẹ̀ tọrọ ni. Ṣùgbọ́n táwọn ìrìn àjò kan bá mẹ́hẹ, tó bá di pé èèyàn lè fi ọlé èèyàn yangàn, téèyàn lè fọlé èèyàn tọrọ, ẹni tí ayé bá ti kọ̀ pé lágbájá, Europe rẹ̀ ò gbọ́dọ̀ wọbẹ̀, Canada rẹ̀ ò gbọ́dọ̀ wọbẹ̀, US rẹ̀ ò gbọ́dọ̀ wọbẹ̀, bí ìgbà tọ́lọ́run ti kọ̀yàn lóde ọ̀run ni. Ǹjẹ́ ni ẹ̀kọ́ láyé ṣé kò wá ní dẹ́ni ẹ̀kọ́ níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíámà bí wọ́n ṣe máa ń sọ ọ́. Nǹkan méje eléyìí tó mú Emir Olúwo tó mú ìyàtọ̀ sí ọba nílẹ̀ káàárọ̀ òjíire. Ìní àkọ́kọ́, Emir ọba Olúwo ní ẹni tó jẹ́ ọba aládé tó wá padà sọra rẹ̀ di pé adé ń kò pàtàkì mọ́, láwà nílò wọn máa wé emir dáa ju ti ń jẹ́ orúkọ ọba aládé lọ. Ọba àkọ́kọ́ nílẹ̀ káàárọ̀ òjíire tó sọra rẹ̀ di emir láti máa jẹ́, tó gbé lérí, tí ń jẹ́ lájẹfiyangàn, bàbá wa Rashidi. Ẹ mọ̀ pa ìrọ́bà àfin, bí èèyàn bá súnmọ́ ọba níwọ̀n 800, èèyàn máa ń jìnnà sí ọba níwọ̀n 600 ni. Ṣùgbọ́n àmọ́ tẹ́míà torí pé àtàn àyè ṣe ẹ̀jẹ̀ kan náà, àmọ́ ṣe wọn so àmọ̀nà téèyàn máa gbà fi súnmọ́ emir.
Bóyá ẹ̀mẹ́ta là kúnlẹ̀ tiwọn ni, ṣùgbọ́n ṣá ẹ̀mẹ́ta náà là máa kékú fọlọ́jà tí ó fi máa dárí ikú jẹni. Torí ńgbà mo rí bàbá wa Oníkíjìpá àbí sínú ìtúnú àwẹ̀ tí wọ́n lọ rè kí emir nílùú Ìwó ni, emir àti ìlú Ìlọrin ni, ẹ̀ẹ̀mẹ́ta ní wọ́n kúnlẹ̀ kí wọ́n tó débẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta là kékú fọlọ́jà tí fi dárí ikú jẹni. Ifá ló sọ bẹ́ẹ̀ o. Tó bá yẹ pé bí wọ́n ṣe máa ń kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nìyẹn, a jẹ́ pé tìfá ni wọ́n sì ń tẹ̀lé ìkúnlẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn sọ̀rọ̀ ńgbà náà pé ah, ṣé pé èmi aláàfẹ́ ìkúnlẹ̀ ni, àfẹ́ ìkúnlẹ̀, àfẹ́ ìkúnlẹ̀. Bàbá Oníkìjìpá ló kúnlẹ̀ fún ọba emir yìí, ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n kun. Ọ̀rọ̀ Ifá ni wọ́n sì tẹ̀lé pé ẹ̀ẹ̀mẹ́ta là kékú fọlọ́jà tí wọ́n fi darí ikú jẹni. Ọlá òtọ́lá là ń kíni lẹ́ẹ̀kan mọ́. Nǹkan méje eléyìí tó mú ìyàtọ̀ wá láàrin emir àtọba Emir Rasidi tìlú Ìwó. Ẹ rí i pé mo ti sọ àkọ́kọ́ pé àwọn ni ọba àkọ́kọ́ tí wọ́n yípo ọba sípò emir, pé látòrí àwọn ìlú Ìwó kò jọba aládé mọ́, ó ti di emir. Ọwọ́ a lè di lọ́la káwọn èèyàn wá wò pé ah, lágbájá má sọ ló kọ́ tá à ń bàbá wọ̀ sọ́ra wa, á padà sórí ọba wa, èyí emir àjẹmọ́ kò dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ọba ìlú Ìwó Emir Rasidi, torí ẹjẹ́ á máa yan gbogbo nǹkan ni kì í kú. Bẹ́ẹ̀ lómi bá ń ba ìṣẹ̀ṣe jẹ́, tí bá ń balẹ̀ Yorùbá jẹ́, kódà ìmọ̀ràn tẹ́mi ó fọ́ ni pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé lẹ́yìn wá ọ̀la àwọn ọmọ tó bí ìran rẹ tí wọ́n bá ń sọ pé ìran bàbá àwọn rèé, ìtìjú ni ó máa jẹ́ fún wọn pé ṣé bàbá àwọn náà ní ń sọ yìí? A jẹ́ pé grandpa àwọn àbí great grandpa àwọn, ó dàbí ẹni pé wọ́n serious, ọpọlọ ni ò sí lórí wọn. Jẹ́ ń yí ọ ní ọgbọ́n àti ìmọ̀ kan. Ìyá wa kan ó ṣètò kan, ìyá mi dáadáa kò ní bàjẹ́ fún ọ. Àwọn bàbá wọn ní ọgbà Islam ní wá ní àwọn òjọba, wọn láwọn òjọba pé ipò èyí táwọn gbé dání nínú ẹ̀sìn ó ti dáa. Ìran tí wọ́n lọ, ìran míì ti lọ, òmíì wá tó dé. Àwọn ọmọ wa dìde pa àwọn òjọba ní bá ní à bàbá yín lọ́mọ kọ́ bọ̀wé lọ sọ pé àwọn òjọba o, pé ipò Islam táwọn gbé dání ó ti tẹ́ àwọn lọ́rùn. Kí làwọn ọmọ sọ fún bàbá wọn ni à wọ́n lóòótọ́ ni bàbá àwọn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá tó sọ bẹ́ẹ̀ orí wọn lọ padà, ṣùgbọ́n àwọn tí wọ́n bí lọ́mọ orí ìta wọn pé nǹkan kan ò sì sí àwọn ọ̀làrùn ọpọlọ. So bàbá àwọn yẹn òun ló lárùn ọpọlọ. Ǹjẹ́ gbogbo ọ̀nà tí wọ́n náà ń gbà fi ń ṣe yìí tó ń sọ pé kódà kò wúlò sáwọn ọmọ rẹ, ìran rẹ lẹ́yìn wọ́ ọ̀la, ṣé wọn ò ní sọ pé wọn náà lárùn ọpọlọ sá? Ẹlẹ́ẹ̀kejì tó mú ọba Olúwo Rasidi tó mú ọ yàtọ̀ sí ti ń jọba nílẹ̀ káàárọ̀ òjire, àwọn náà lọ́ba àkọ́kọ́ eléyìí tó jẹ́ pé ó gbapò imam láti síwájú ìrun ní yídì. Kò dín méjì. Ìkẹta, ọba Olúwo òun ni ọba àkọ́kọ́ tó jẹ́ orúkọ pé òun ni aláṣẹ lórí òrìṣà. Bẹ́ẹ̀ bá sì wò téèyàn bá ń sọ pé èèyàn jẹ́ aláṣẹ lórí òrìṣà, àbùkù tí ń kan aláṣẹ lórí òrìṣà kọ̀ọ̀kan òrìṣà gangan tí wọ́n jẹ́ aláṣẹ lórí rẹ̀, torí gbogbo àbùkù ká deport ẹni nítòótọ́ deportation kì í ṣe téèyàn fi yan gàn pé wọ́n mọ̀ ìyẹn ni ò jẹ́ kí bàbá wọn fẹ́ lè fọ̀n díẹ̀díẹ̀ ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ o. Torí pé ká ní ọba tiẹ̀ sọ nísìnyí pé ọ̀rọ̀ yìí o kò rí bẹ́ẹ̀ o, àwa táwa náà jọmọ Yorùbá a lè sọ pé a fẹ́ dìde ẹjọ́ Amẹ́ríkà wọn kọjá àyè wọn ni, àfi ká bá wọn fà á, ká jẹ́ kí wọ́n mọ̀ pé èyí tẹ́ ẹ sọ pẹ̀lú ọba yìí kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ńgbà tí bàbá náà jáde sọ̀rọ̀, ṣe mọ̀ ibi tí wọ́n bá ti deport èèyàn, àfi sùúrù kọ́ lọ́n kọ́ dàkún kó ṣàánú wa. Bàbá wo Olúwo. Ẹlẹ́ẹ̀karùn-ún àbí kò tí máa di márùn-ún náà ni eléyìí tí ó mú ọba Olúwo tó mú yàtọ̀ sí ọba nílẹ̀ káàárọ̀ òjíire, òun náà ni pé ọba Olúwo òun ni ọba àkọ́kọ́ eléyìí tó jẹ́ pé ó mú aṣọ òfì ilẹ̀ wa, ó wá fi rán ṣùtì tó wọ̀ ọ́. Kódà tí wọ́n tún ń sọ fún wa nígbà náà pé bẹ́ẹ̀ yẹn ọba ṣẹ̀há gan ìní ẹjẹ́ á máa lò, ṣùgbọ́n nígbà tó yá àwọn ìrìn àjò yẹn yí bírí. Sẹ́yìn pé téèyàn bá ti ń sọ̀rọ̀ tó bá jẹ́ pọ̀rọ̀ téèyàn sọ kọ̀ natural, ọ̀rọ̀ ọ̀fẹ́ máa yí pẹ̀ka láwọn àyè kọ̀ọ̀kan. K'Olódùmarè kó dáhùn kó ràn wá lọ́wọ́. Ǹjẹ́ òkú kan bí bá ní máa kà máa rí mẹ́wàá kà, ṣùgbọ́n eléyìí tí ń tún àtún fi lé léyìí tí ó jẹ́ pé ó mú ọba Emir Rasidi ti Olúwo tìlú Ìwó, ó mú ìyàtọ̀ láàrin ọba ilẹ̀ káàárọ̀ òjìrè. Àwọn ìkan náà lọ́ba àkọ́kọ́ tí wọ́n deport wọn láti ilẹ̀ òkèèrè pé lágbájá ò tó bẹ́ẹ̀ tó wọ bímọ, ò tó bẹ́ẹ̀ tó dé bímọ, yàtọ̀ fún ẹ̀sùn pé ó ṣẹ̀wọ̀n oṣù 12 àbí oṣù 6 ní tí ń bẹ lábẹ́ rẹ̀, ó mú fake check lọ sínú báǹkì tó gbogbo ohun tí ń bẹ láti ìrìn àjò tó kó sínú ọ̀pọ̀ gan, tìmùtìmù ní tó kó ẹ̀gbin dà sínú tó yẹ pé gbogbo inú ẹ̀ báyìí ń lọ dẹ́gẹ́dẹ́. Gbogbo ohun tá a wá kà sílẹ̀ pé Méjèèje yìí tó jẹ́ ohun tó mú ọba Olúwo yàtọ̀ sí ọba ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ rí i pé ó pè fún àjọrò, torí pé àìlásọ ní lọ́rùn pàká ó yẹ kó tó àpérò gbogbo eriwo. Àkíyèsí tágbára wa ká iná là ń ṣe yìí, torí pé bá a bá ṣe bẹ́ẹ̀, eléyìí ni ó máa mú ẹ̀rí ọkàn wa máa balẹ̀ lọ́la pé awí ti wá. Àwọn onílù tí wọ́n máa ń sọ pé àwí ẹnu ni ọ̀ká láṣejù àwí á pé bàbá wa ọba Olúwo ní aláṣejù, ọ̀rọ̀ la fi ń sọ. Àwọn tí ọ̀rọ̀ bá sì bá wí, wọ́n sì máa mọ̀ pé ní tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ náà kà wọ́n gbọ̀ngbọ̀n. Nípasẹ̀ eléyìí, a ní láti máa pàkíyèsí ara wa. Báwa iná bá ṣe ẹ pàkíyèsí àwa náà, a kì í gbọ́n tán, nítorí pé ọmọdé ni kò ní mọ orí jẹ kọ́ mọ́ra lọ́wọ́, kò ní mọ oyin ńlá kọ́ mọ́ra lẹ́nu pẹ̀lú. Ẹni pé kí n tó máa lọ fún tòní, ẹ jẹ́ n tó sáré fún yín ní bónọ́ọ̀sì méjì kan. Emir ti ilẹ̀ Ìwó, àwọn náà ní ọba àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n fẹ́ Fúlàní tí wọ́n gbé yẹn gàn pé love and Tokyo ni, tí sì ń bẹnu lé bàbá, tí sì ń ṣe dáadáa. Kọ́lọ̀ ń jẹ́ mi bàbá kó àbí kó ṣe kíni, àfi sùúrù. Èyí tí ń tún fi kún gbẹ̀yìn ẹni pé Emir Olúwo ti ilẹ̀ Ìwó, àwọn náà ní ọba tó jẹ́ pé wọ́n ṣe kíni, oníkálukú náà ló ní tí ń bẹ lọ́kàn rẹ̀, oníkálukú náà ní ọmọ sọ o. Ṣùgbọ́n wọ́n tún jẹ́ ọba àkọ́kọ́ eléyìí tó fún ọba ẹgbẹ́ ní blow pé lágbájá ṣé you dey wine kóbà, tí wọ́n sì rọra fún jẹ ní bọ́yẹnu náà ti fún baba jẹ àbí ẹ̀gbẹ́ etí ni. Ọba àkọ́kọ́ tó kọ́ ju blow sí ọba ẹgbẹ́ pé láì ṣe ọmọ Ọlálọ́mí Ìyẹ̀rú Ọ̀kín, tó jẹ́ pé òrò ni wọ́n fi ṣe ìjà ni wọ́n fi sọ̀rọ̀ tọ̀dọ̀ tiwọn. K'Olódùmarè kó wà pẹ̀lú mi àti ẹ̀yin. À ń bọ̀ o, a ò tí ì dé. Àtúwábà fẹ́ni kọ̀ọ̀kan wa. Orúkọ mi tí ò yí padà, Evangelist Adéifá Ìwà Lẹ̀sìn, olórí ọmọ awo àgbáyé. Bẹ́yìn bá lọ́mọ awo lọ́dọ̀, èmi olórí wọn rèé. Ọmọ awo tọ̀dọ̀ tẹ̀yìn náà, èmi olórí wọn rèé. Gbogbo ohun tí ń jẹ́ ọmọ awo lágbàáyé, olórí wọn ló dúró ní báyìí sọ̀rọ̀ yìí o. Ọkàn wa á balẹ̀, ire o.